Kàyéfì ńlá míì tún lélẹ́yìí o. Hey, Kwara medical director, hey, odidi doctor, medical director, ó fi tipátìkúùkù, ó fi bẹ́ èèyàn kan tí ń ṣiṣẹ́ abẹ fún sọ́jírì, ó fi tipátìkúùkù, ó fi bá a lò pọ̀ láfítà àgbà tí ó ṣiṣẹ́ abẹ tán. Ẹ gbọ́ bó o ló ṣe ṣẹlẹ̀. Ẹni tí wọ́n ń tọ́jú, dókítà tó ń tọ́jú ẹni, ó sì fi pátìkúùkù, ó fi bá a lò. Àní mẹ́wàá ń ṣẹlẹ̀ lábẹ́ ọ̀run. Bó o ló ṣe ṣẹlẹ̀? Hospital wo ló ti ṣẹlẹ̀ ńlùú Ìlọrin? Bó o lọ́wọ́ ṣe tẹ̀ ẹ́? Bó o gangan làṣírí ṣe tú pé tòótọ́ ló fi tipátìkúùkù bá aláìsàn yìí lò papọ̀? Ẹ̀yin èèyàn wa, mo tún ti gbé e dé o, latest update bó ṣe ń lọ. Ìròyìn kan èyí tó mọ̀ tẹ̀ wá lọ́wọ́ la mọ̀ ti gbọ́ wípé arákùnrin kan, alàgbà kan tí wọ́n lò ní medical director ilé ìwòsàn kan tí wọ́n pè ní Ayọ̀délé, Ayọ̀délé. Wọ́n ní bàbá yìí òun lẹ̀ ń wò yìí o. Arábìnrin kan ló lọ ságọ̀ọ́ ọlọ́pàá o, ló lọ fẹjọ́ sùn. Ó ní ṣe rí ẹ̀yin ọlọ́pàá, ojú mi rí mọ̀ bó o, nǹkan kan ṣẹlẹ̀ sí mi tó lágbára o. Ó ní jẹ́jẹ̀jẹ́jẹ́ ni mo lọ o sílé ìwòsàn kan o, pé kí n lọ gbàwòsàn, kí n ṣiṣẹ́ abẹ lórí àìsàn pàtàkì kan tó ń ṣòun. Onígbà tó ń sì délé ìwòsàn, ẹni tó jẹ́ dókítà ilé ìwòsàn náà, wọ́n ń pè ní ọ̀ní Dr. Ayọ̀délé Joseph. Ó lóun ló ṣiṣẹ́ abẹ, ló ṣiṣẹ́ abẹ fóun o. Ó ní ṣùgbọ́n kó tó di pé àwọn bẹ̀rẹ̀ ṣe abẹ, ó lóun kàn tiẹ̀ fẹ́ wo bí ṣe abẹ yẹn bí ó ṣe lọ. Ó ní lòun bá mú fóònù òun, lòun bá rọra gbé síbi ẹgbẹ́ ibì kan wípé kó nǹkan tiẹ̀ rìkọ́ọ̀dù bí wọ́n ṣe ń ṣiṣẹ́ abẹ yìí, bí gbogbo ẹ̀ bí ó ṣe lọ. Ó ní ṣùgbọ́n ìgbà tí wọ́n ń ṣiṣẹ́ abẹ ọ̀hún lọ́wọ́, ó ní òun kàn sáà rí wípé òun ò kàn tiẹ̀ mọ̀gbà tí oorun tó lágbára tó gbé ń lọ ni. Ó nígbà tóun wá tají, lòun bá mọ̀ bára òun ní hòhò ọmọlúàbí. Ó nígbà tóun bára òun hòhò ọmọlúàbí, òun á wò pé kí leléyìí, fóònù tó kàn tiẹ̀ ń rìkọ́ọ̀dù gan, òun ti gbàgbé pé bóun ṣe gbé fóònù nìyẹn. Lòun bá kàn tiẹ̀ ní kó mọ̀ wo gbogbo bí Dr. Joseph Ayọ̀délé bó ṣe ń ṣe iṣẹ́ abẹ tó ń ṣe fóun o. Ó nígbà tóun ó rí, lòun bá rí wípé àṣé Dr. Ayọ̀délé àṣọ ti fi tipá tì kúùkù, ó ti fi bá mi lò pọ̀. Ìgbà tó fi fún mi lóògùn oorun tí wọn ò mọ tó ń ṣẹlẹ̀ mọ́, àṣé alàgbà dókítà yìí àṣọ ń fi tipá tì kúùkù, ó fi ń bòun papọ̀. Kódà ó pariwo, ó lélẹ́yìí ìfipábánilòpọ̀ ni o, torí òun àti ẹ̀ òjọ́ ládéhùn. Ó ní ẹ wá wáyé o, dókítà tó ń tọ́jú ẹni, dókítà tó ń tọ́jú aláìsàn, tó tún wá fún lóògùn oorun, tó wá lu opportunity yẹn láti máa bá a ṣe iṣẹ́ erékéré, láti máa ṣe toto mẹ́lẹ́tò pẹ̀lú ẹ̀. Arákùnrin yìí, ìyẹn arábìnrin nọ́ọ̀sì tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, bó ṣe gba àgọ́ ọlọ́pàá lọ nìyẹn o, ló bá lọ fẹjọ́ sùn. Àwọn ọlọ́pàá wá ń bí pé ṣé ọ̀rọ̀ tó ń sọ yìí sọ ṣúọ̀? Tó o bá ṣúọ̀, ẹ̀rí wo ló ní lọ́wọ́? Wọ́n ní arábìnrin yìí ló bá gbé fóònù ẹ̀ jáde o, wípé ẹ wá wò ó, òun rèé o, tó bá jẹ́ pé rọ́ lòun pa o. Bí arákùnrin bó ṣe take advantage òun láti ṣiṣẹ́ ṣe kátikàti, láti ṣe kátakátá pẹ̀lú òun rèé o. Wọ́n ní gbàrà táwọn ọlọ́pàá náà rí nọ́mbà wò wípé òótọ́ mọ̀ ni kíní ìmọ̀ ṣẹlẹ̀ ní tòótọ́. Dr. Ayọ̀délé tilé ìwòsàn Ayọ̀délé hospital tó wà ní Sawmill nílọrin, wípé tòótọ́ mà ní alàgbà yìí mà ṣe kíní yìí. Báwọn ọlọ́pàá bí wọ́n ṣe lọ gbé dókítà yìí, bí wọ́n ṣe lọ gbé nìyẹn o, wípé dókítà, ó ti dáràn, ó fi tipá tìkúùkù bá láìsàn tó ń tọ́jú, ó fi bá a lò pọ̀. Ìgbà tí wọ́n wá gbé dókítà yìí tán tí wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò, kódà lánàá òde yìí lẹ́ni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Kwara ni wọ́n kó alàgbà dókítà yìí, Dr. Ayọ̀délé Joseph, àtàwọn èèyàn bíi 12 míì ni wọ́n fi wọ́n hàn òde o, wípé ẹ wá wò wọ́n, àwọn ọ̀daràn rèé o tọ́wọ́ tẹ̀ o nípínlẹ̀ Kwara o. Wọ́n wá fojú dókítà hàn, ṣùgbọ́n dókítà náà wá sọ̀rọ̀, ó ní ṣe rí gbogbo nǹkan tárábìnrin yìí sọ, ó ní irọ́ ni, ó ní nọ́ọ̀sì tẹ́ ń wò yẹ, ó ló nírọ́ ẹ̀dá ni, ó ní ní tó ṣẹlẹ̀ rèé. Ó ní ṣe rí nọ́ọ̀sì tí wọ́n dárúkọ ẹ̀ yìí, ó ní girlfriend òun ni, kò ń ṣe pé nǹkan kan ṣẹlẹ̀ pé bóyá òun fi tipátìkúùkù bá lò pọ̀. Kódà ó lọ́dọ̀ ló ti kọ́ṣẹ́, ó lódidi ọdún 8 làwọn ti wà papọ̀ táwọn ń yanra àwọn lọ́rẹ̀ẹ́. Kódà ó sọ débì kan, Ó lóun lòún rán lọ sí nursing school ẹ nílùú Èkó. Ó ní òun náà sì ló ń bá ṣiṣẹ́. Ó ní bó ṣe wá yánsìn tó wá set òun up, tó wá gbé kámẹ́rà lẹ̀ tóun ò kàn tiẹ̀ mọ̀, tó wá sọ pé òun rape òun. Ó ní kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Ó ní sẹ́ni tó yẹ pé òun ti bá ní àjọṣepọ̀ láì mọye ìgbà. Ó ní bó ló ṣe wá kí wá ló wá jẹ́ tuntun nínú àgọ́ ara ẹ̀ tí màá fi wá wò pé ok, kí n fi tipátìkúùkù bá lò pọ̀, òun gangan ló ṣe kókó. Ó ní kò sí nǹkan kan lára ẹ̀ mọ́, ọ̀rẹ́bìnrin mi ni, ó set mi up ni. Kódà dókítà ń sọ, ó ní ó ti ń dún fùrù kwakọ, ó ti ń dùn mọ́ òun wípé òun máa gbowó kó ya fóun lówó. Kódà ó ní ó ti gba ₦500,000 lọ́wọ́ òun tó ń ti fún un. Ó ní pé kọ́rọ̀ yìí kó má bàa dín tí gbogbo ayé máa gbọ́ náà ni pé ó kàn mọ́mọ́ set òun up láti máa gba owó oògùn òní. Ó ní kódà ó tún sọ fún òun pé òun tó fẹ́ gbowó. Ó nígbà tóun wá yarí pé òun ò ní fún lówó míì mọ́, ó ní ló jẹ́ ó gbé gbogbo ìgbésẹ̀ yìí tó gbé, tó wá ń wá ń report fẹ́yìn ọlọ́pàá wípé òun rape òun, kódà tó fẹ́ ba ilé ìwòsàn Ayọ̀délé specialist hospital tó wà ní ìlú Ìlọrin ní Sawmill, ó ló fẹ́ bà ń ló kọjá ni, ó fẹ́ ba iye ń jẹ́ ni gbogbo tí ń ṣe yìí. Ó nírọ́ ló ń pa, pé kò sí nǹkan kan tó jọmọ́ bẹ́ẹ̀ o. Àwọn ọlọ́pàá wá ní pẹ̀lú n táwọn ní lọ́wọ́ yìí, wọ́n láwọn ti wo fídíò, àwọn rí gbogbo ìṣẹ̀lẹ̀ yẹn bó ṣe ṣẹlẹ̀, irọ́ ò sí ń bẹ̀ o. Kódà wọ́n ní medically àwọn tó ti ṣe àwọn àyẹ̀wò kan fóbìnrin nọ́ọ̀sì ọ̀hún pé bóyá rọ́kàn tiẹ̀ ló ń pa, pé bóyá gbogbo nǹkan tó ń sọ ó yàtọ̀ sí nǹkan tó wà nù fídíò. Wọ́n nígbà táwọn ó ṣe gbogbo àyẹ̀wò ọ̀hún tán, àwọn rí i pé gbogbo nǹkan tó wà nù fídíò àti nǹkan tárábìnrin yìí sọ bákan náà ló ṣe rí, àti àyẹ̀wò táwọn dókítà míì tí wọ́n ṣe fún un pé ṣé òótọ́ ni nǹkan yìí ṣẹlẹ̀. Wọ́n ní kò sí rọ́mẹ́ o, pé dandan ni o, pé alàgbà dókítà yìí, pé àwọn ó gbé lọ sílé ẹjọ́ o, pé dandan ni yóò fojú wi ilé ẹjọ́, yóò fojú winá òfin. Kódà àwọn ọlọ́pàá tó tẹ̀síwájú, wọ́n ní nígbà kan náà wọ́n tó ti fẹ̀sùn kan ilé ìwòsàn yìí, dókítà yìí kan náà, wípé òun ló ṣokùnfà bí wọ́n ṣe bí arákùnrin kan bí ó ṣe dẹ lóògbé. Wọ́n lárákùnrin ọ̀hún náà pé dókítà yìí náà ló ṣiṣẹ́ yẹn, wípé tó fi di pé arákùnrin tó tọ́jú yìí ó dolóògbé, tó jẹ́ pé gbogbo àwọn ẹbí rẹ̀ wọ́n ti gbé wá, wọ́n ti charge ẹ̀ sí kóòtù tẹ́lẹ̀ lórí ẹ̀sùn yìí. Kódà wọ́n ní àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ àwọn tó jẹ́ ẹgbẹ́ oníṣègùn òyìnbó nípínlẹ̀ Kwara, wọ́n nílé ìwòsàn ẹ̀ gan wọ́n ti tì pa ní bá a ti ń sọ̀rọ̀ yìí. Mẹ́wàá mọ̀ ń ṣẹlẹ̀. Ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi, gbogbo ẹ̀yin ọlọ́pọlọ pípé, ẹ̀yin olóye èèyàn, ẹ gbọ́, tẹ́ ẹ bá wo ọ̀rọ̀ yìí dáadáa, ṣé set up ni? Ṣé wọ́n set up Dr. Joseph? Ṣé wọ́n set ẹ̀ up ni? Ṣé tòótọ́ lobìnrin yẹn fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀? Ṣé tòótọ́ ni wọ́n ti ń yanra wọn lálẹ́? Àbí dókítà ló ń parọ́? Àbí arábìnrin nọ́ọ̀sì yìí sóun ló ń parọ́? Tẹ́ bá wo gbogbo ohun tí mo kà á lẹ̀ ìbò ló ṣe rí, ẹjẹ́ àfọgbọ́n gbé e. Ṣé wọn kàn bàbá bọ̀ pé wọ́n ní bí kà bá rojọ́, ìkà kọ́ ni ó da. Ojú wo lẹ́yìn fi wò ó? Ṣé tòótọ́ lórí èpò ẹ̀? Ẹ wò ó, èmi kàn ní kí n tún mú eléyìí wá gẹ́gẹ́ bí latest update wípé mẹ́wàá ń ṣẹlẹ̀ o. Dókítà tó rape ẹni tí wọ́n ní ń tọ́jú nílé ìwòsàn rẹ̀, ilé ìwòsàn náà rèé o. Ilé ìwòsàn tá à ń sọ yìí, ìlú Ìlọrin òun ló wà. Ẹ̀ kódà gbogbo ẹ̀ wo ìwé ìròyìn pátá òun ló ti gbé yìí tí mò ń sọ yìí. Mo kàn ní mú wá ní kẹ́yìn èèyàn wa náà kẹ́túmọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ pé mẹ́wàá ń ṣẹlẹ̀ nínú ayé o. Bẹ́yìn bá jẹ́gbà àkọ́kọ́ tẹ́ lórí ọ̀fẹ́ láti rí ìròyìn wa, ẹ má gbàgbé láti subscribe tàbí kẹ́ ẹ follow wa lórí Facebook, ẹ subscribe lórí YouTube. Ẹ tẹ́ bá fẹ́ follow wa lórí Facebook, Àràbà TV ni ẹ rí mbẹ́, follow wa. Tó bá rẹ̀ yẹ pé orí YouTube náà ni, Àràbà Television. Tẹ́ bá ti wá subscribe tán, ẹ má gbàgbé láti tan notification bell yín láti tàn lẹ̀. Ẹ bá wa share fídíò yìí, ẹ like, kẹ́ comment. Ẹ báwọn latest update mi bá tún ṣe ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mú wá fẹ́yìn èèyàn wa bó ṣe ń lọ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.